Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ẹnu mi ní òwúrọ̀ yìí. Psalm 19 sọ wípé àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn, òru dé òru ń fi ìmọ̀ hàn. Kò sí ohun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, ọ̀rọ̀ wọn sì dé òpin ayé. Gbọ́ bí àwọn ọ̀run ti ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, tí òfurufú ń fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́, ayé á pòkìkí èmi àti rẹ sí rere lónìí. Gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi, àdáwọ́lé rẹ lọ́sẹ̀ yìí á yọrí sí rere. Iṣẹ́ ọwọ́ rẹ yóò fi ọ́ hàn fún rere. Iṣẹ́ ọwọ́ rẹ yóò polongo rẹ níwájú ọba àti ìjòyè. Iṣẹ́ ọwọ́ rẹ yóò gbé ọ déwájú ọlọ́lá, yóò jẹ́ kí o bá àwọn aládé jókòó pọ̀ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ó tẹ̀síwájú, ó ní kò sí ohun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Àwọn ìró wo ni ó jẹ́ pé kò síbi tí a kò ti gbọ́ wọn? Bó o délẹ̀ China, bó o dé Faransé, bó o délẹ̀ Amẹ́ríkà, bó o wá sí Áfríkà wá ń bí, bákan náà ni kò yí padà. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ ògo Ọlọ́run, wọ́n ń fi títóbi Ọlọ́run hàn. Èkíní nínú wọn iná ni. Kò síbi tí a ò tí kí ń lo iná, kò síbi tí wọn ò tí kí ń dáná, kò síbi tí wọn ò tí nílò rẹ̀. Èkejì ní ilẹ̀. Kò síbi tí èèyàn kò tí kí ń tẹ ilẹ̀. Kò síbi tá a dé láyé tí ilẹ̀ ò dé. Ògo ilẹ̀ kárí ayé. Èkẹta, omi ni. Kò sí ẹ̀dá alààyè tí kì í mu omi. Kò sẹ́ni tí kò nílò omi tí ò ní fi ṣe àǹfààní. Èkẹrin ní tó dàbí rẹ̀, afẹ́fẹ́ ni. Tí o bá wò ó dáadáa, àwọn ìràwọ̀, àwọn nǹkan mẹ́rin tí mo dárúkọ yìí tó ń fi títóbi Ọlọ́run hàn, àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni ìràwọ̀ tí àwọn ènìyàn ń gba abẹ́ rẹ̀ wá sílé ayé. Wá gbọ́ mi o, tí ògo àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí bá kárí ayé, ògo rẹ̀ á kárí ayé, ògo mi àtàwọn ọmọ mi náà á kárí ayé. Gbogbo ibi ní orílẹ̀ àgbáyé tí wọ́n bá ti dá orúkọ rẹ̀, ayé á mọ̀ ọ́ fún rere ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bí ògo ilẹ̀ bá kárí ayé, tí ògo omi kárí ayé, tí ògo iná kárí ayé, tí ògo afẹ́fẹ́ kárí ayé, ògo èmi àti ìwọ àti àwọn ọmọ wa yóò kárí ayé. Ògo wa gbọ́dọ̀ la ayé já ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ògo èmi àti ìrẹ àti àwọn ọmọ wa yóò máa la ìlú já. Ọ̀sẹ̀ yìí á pé ọ ní orúkọ Jésù Kristi. Lára àwọn ògo tó la ayé já, tó ń fọhùn, tó ń sọ ti ògo Ọlọ́run ni wípé ilẹ̀ ń ṣú níbi gbogbo, bẹ́ẹ̀ ni ilẹ̀ ń mọ́ níbi gbogbo. Kò síbi tí ilẹ̀ ò tí kí ń ṣú, kò síbi tí ilẹ̀ ò tí kí ń mọ́. Àsìkò lè yàtọ̀ síra wọn. Gbọ́ mi lówùrọ̀ yìí. Nígbà tí ilẹ̀ mọ́ lónìí, òkùnkùn kúrò lójú ọjọ́, ìmọ́lẹ̀ farahàn. Gbogbo ibi tí òkùnkùn sá pamọ́ sí nínú iṣẹ́ rẹ àti tèmi, nínú ayé rẹ àti tèmi, nínú ayé àwọn ọmọ rẹ àti tèmi, ní orúkọ Jésù. Bí ìmọ́lẹ̀ ti yọ lówùrọ̀ òní Monday, òkùnkùn ayé rẹ ká kúrò. Òkùnkùn kó tàn sí, ìmọ́lẹ̀ kó tàn sínú òkùnkùn ayé rẹ. Ọwọ́ Ọlọ́run ọ̀gá ògo kó fà ọ́ yọ kúrò nínú gbogbo òkùnkùn ọ̀tá. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ìmọ́lẹ̀ tó yọ lówùrọ̀ yìí, nígbà tó bá di àṣálẹ́, ìmọ́lẹ̀ náà á wọ̀. Tí a bá rí alágbára ayé kan tó lóun ò ní jẹ́ kí ògo èmi àti ìwọ ó di mímọ̀, tó lóun ò ní jẹ́ kí àwọn ọmọ rẹ̀ ó rí ògo lò, mo lágbára títí bó ti wù kó jẹ́ alágídí alágbára ogun tó. Nígbà tí ìmọ́lẹ̀ òní yóò fi wọ̀ ní àṣálẹ́, lórúkọ Jésù, mo sọ pẹ̀lú àṣẹ, yóò bá òkùnkùn wọ̀, yóò bá ìmọ́lẹ̀ yìí wọ̀ lórúkọ Jésù. Nígbà tọ́jọ́ òní ó bá wọ̀ lórúkọ Jésù, mo ló máa bọ́jọ́ wọ̀. Ọ̀nà tèmi àti rẹ̀ á là lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Bí wọ́n ṣe ń bímọ láyé ní Áfríkà, bẹ́ẹ̀ ni wọ́n ń bí jákèjádò àgbáyé, kò yí padà títí tó fi dópin ayé. Bí ènìyàn ṣe ń kú ní Nàìjíríà kò yí padà títí tó fi dé òpin ayé. Ara àwọn ìró tó ń fi ògo Ọlọ́run hàn ni. Mo sọ fún ọ, Ẹnikẹ́ni alágídí alágbára nílé bàbá nílé ìyá rẹ̀ tó lóun ò ní jáwọ́ nínú ọ̀rọ̀ èmi àti rẹ̀, pé òun ò ní jẹ́ ká rí ògo lò. Àdàbí àyàfi tí kò bá kọjá lábẹ́ ìràwọ̀ mẹ́rẹ̀ẹ̀rin tí mo dárúkọ. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pàrà ìràwọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí ló gbà wà ní ayé, táwọn ìràwọ̀ yìí sì ń sọ títóbi Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Mo ní kí ilẹ̀ òní tó ṣú, yóò di àgbègbè. Ọwọ́ Ọlọ́run yóò bú jáde nínú ayé mi àti rẹ̀. Ọ̀sẹ̀ yìí á pé ọ, gbogbo ògo rẹ̀ tó bá ọ̀sẹ̀ yìí yọ lórúkọ Jésù, ó tẹ̀ ọ́ lọ́wọ́. Gbogbo ògo mi tó bá ọ̀sẹ̀ yìí yọ yóò tẹ̀ mí lọ́wọ́. Ọwọ́ Ọlọ́run lànà fún mi. Ògo mi kó di mímọ́. Ògo rẹ̀ kó di mímọ́. Ìlànà ọwọ́ Ọlọ́run kó máa bá wa lọ. Agbára Ọlọ́run ọ̀gá ògo kó ṣe Alpha àti Omega rẹ nínú ọ̀sẹ̀ yìí. Ògo ni fún orúkọ Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.